Mo kí gbogbo ẹ̀yin ará ilé o, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin tẹ́ ẹ yàn wá, tẹ́ ẹ fẹ́ wa, tẹ́ ẹ nífẹ̀ẹ́ wa, ọlọ́run ànífẹ́ mú kí o ẹ̀kú ilé o.
Daddy, gẹ́gẹ́ bí gómìnà ẹgbẹ́ TAMPAN, nígbà tẹ́ dé orí ipò, àwọn nǹkan wo lẹ ti ṣe táwọn ọmọ ẹgbẹ́ lè sọ pé yes, ẹ ti try?
Ẹ ṣe mo dúpẹ́. Ṣe nígbà tí a wọlé, a dá wa ní ìdánilẹ́kọ̀ọ́ lórí nǹkan tí constitution wa sọ fún wa pé ká máa ṣe. A tún ṣe àwọn ọ̀rọ̀ nípa ìlera, a ṣe seminar fáwọn members wa bí a ṣe máa tọ́jú ara wa lórí àìsàn káìsàn, bó ṣe máa tá máa gbà, ọ̀nà tá máa gbé gbà. A sì lọ ní àjọṣe papọ̀ pẹ̀lú ìjọba ìpínlẹ̀ Èkó lórí ìlera Èkó, bí àwọn ẹgbẹ́ wa ṣe máa gba àǹfààní lórí ọ̀rọ̀ àǹfààní nípa àìsàn káìsàn tó káàkiri àgbáyé. Now, a tún ṣe àwọn other seminar lórí wípé bí a ṣe ń ṣe film production gbọ̀ngàn tó máa ní àǹfààní fún gbogbo ọmọ ẹgbẹ́. Lọ́wọ́lọ́wọ́ sí bóyá máa ń sọ̀rọ̀ sí, a máa tó wọ location tó yẹ pé gbogbo ọmọ ẹgbẹ́ ló máa participate nínú ìjẹ́ production àfẹ́ṣe fún ìlọsíwájú TAMPAN.
Ẹ ṣé, daddy. Sábàwò ní ayé ìsìn, ẹgbẹ́ oní àwọn òṣèré tíátà ti pín sí oríṣiríṣi, Sigma, TAMPAN, kíní kọ̀kẹ́. Ṣé àjọṣepọ̀ wà láàrin gbogbo àwọn ẹgbẹ́ yìí?
Kò sí ìjà láàrin wa o. Tẹ̀lé kò sọ̀rọ̀, kò sí ìjà láàrin wa, ìkan náà ní gbogbo wa o. TAMPAN, àwọn yòókù, ọ̀rẹ́ kan náà ní gbogbo wa. Tí a bá fẹ́ ṣiṣẹ́, à á pè ní àwọn èèyàn wa, wọ́n á bá ṣiṣẹ́. Tí àwọn náà bá fẹ́ ṣiṣẹ́, wọ́n á pè wá, àwọn náà bá wọn ṣiṣẹ́. So àjọṣepọ̀ ó dánmọ́rán, kò sí wàhálà, kò sí kankan, ìkan náà ní gbogbo wa láti ìpínlẹ̀.
Ẹ ṣé sà. Ẹni pé àwọn ètò wà nílẹ̀ fún àwọn onítíátà tó bá sick àbí nǹkan kan, síbẹ̀ a sì rí àwọn onítíátà tó sì ń bọ́ sórí ẹ̀rọ ayélujára tó sì ń tọrọ owó, pàápàá àwọn tó ń lọ sọ́dọ̀ bàbá ẹ̀ wòlíì Àgbàlá Gabriel. Ṣé ká ní pé ètò ti wà fún wọn? Èmi rò pé kò yẹ kó máa ṣe nǹkan báyìí.
Ṣẹ́rí, àwọn míì wà fẹ́ pé ẹ blame wọn, àwọn míì wà ẹ ní blame wọn. Àwọn tẹ́ ẹ fẹ́ blame ẹ rí pé àwọn ẹlòmíì tọrọ bàyí wọn ká bí ẹbí ọ̀rẹ́ tó máa tì wọ́n lọ sí irú nǹkan báyìí. But ní TAMPAN, global president wa, Ọ̀túnba Láti, wọ́n ṣe kọ̀ọ̀kan láìpẹ́ yìí, welfare foundation tí wọ́n launch ní Radisson Blu 2 weeks ago, tí àwọn àpè àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó wá donate owó fún àǹfààní gbogbo ọmọ ẹgbẹ́ láti ṣègbélẹ̀ yìí. Ṣẹ́rí lẹ́kọ̀ọ́ irú mi ò fẹ́ dárúkọ onítọ̀hún, àgbà òṣèré ni, òun náà ti lọ sí Àgbàlá Gabriel. Ẹgbẹ́ gbìyànjú àfúlówó, a tún rí àwọn kọ̀ọ̀kan náà nìta tó fún lówó nínú àwọn èèyàn tó fún lówó àfún lówó. Ṣẹ́rí àwọn tó lọ sọ́dọ̀ Àgbàlá Gabriel, àwọn kan ló máa mú wọn pé wá ń bí jẹ́ ká lọ sí níbà wá lọ gba owó. Ó wù wọ́n ní, ó wù wọ́n ní pé ẹgbẹ́ òṣèlú yẹn, ẹgbẹ́ ṣiṣẹ́ gidi sí wọn, pàápàá jùlọ ní TAMPAN, àwọn members ní a donate owó seriously fún gbogbo àwọn ẹgbẹ́ tó sì káàkiri.
Ẹ ṣé sà. Ojú wo ni gẹ́gẹ́ bí àgbà ẹgbẹ́, ojú wo lẹ fi wo fíìmù tíátà láì níbi 40 years ago àtàyè ìsìn? Ǹjẹ́ ṣé fíìmù tó ń ṣe láyé àtijọ́ yẹn, ṣó ní ọgbọ́n, ṣó kilẹ̀ ju ayé ìsìn lọ? Gẹ́gẹ́ bí àgbà ẹgbẹ́, ojú wo lẹ fi wò ó, àti pé àmọ̀ràn wo lẹ ní fáwọn ọ̀dọ́ tó ẹ̀ṣẹ̀ nídìí bọ́ ní tíátà?
Ṣé ẹ mọ̀ nípa pé ká bá ní pé ká máa wo orúkọ tẹ ẹgbẹ̀rún lórí lọ́wọ́ mi sí development, ojoojúmọ́ ni development wá, ìdàgbàsókè wá ojoojúmọ́ ni. Àwọn equipment tá a lò 40 years ago kò kọ́ la lò wọ́n sí. Àwọn artist tá a lò 40 years ago, 40 years ago, àwọn kọ́ la lò wọ́n sí yìí o. Ojoojúmọ́ ni ìdàgbàsókè wá sí lórí equipment, lórí costume, lórí story. Ìdàgbàsókè wá lójoojúmọ́ ni. So lọ́wọ́lọ́wọ́ sí, development ló wà bẹ́ẹ̀ pé wọ́n sí modern equipment láti produce àwọn fíìmù wa. Ọ̀pọ̀lọpọ̀ wọn gẹ̀gẹ̀rẹ̀, àwọn tó lọ sí ìlú òyìnbó lọ kẹ́kọ̀ọ́, àwọn tó lọ sí àwọn other courses ní ìlú àgọ́ bí tó lọ kẹ́kọ̀ọ́, wọ́n wà dáadáa láti mọ̀ wípé bá a ṣe ń ṣe fíìmù tó yàtọ̀ sí ìṣe ti kọjá. Ṣe bá nípa pé 40 years ago kó wá sọ̀rọ̀ fún lórí tẹlifíṣàn, ẹ máa rí pé ó yàtọ̀ síra wọn, ó yàtọ̀ pátápátá. So lọ́wọ́lọ́wọ́ sí, development bá film business wa, technology wa advance.
So gbogbo ẹ̀ náà ló ní lọ sí ló lọ síwájú. So ìyàtọ̀ tó wà ní ara wọn nìyẹn. Ìmọ̀ràn tí máa kàn fún àwọn artist wa lọ́wọ́lọ́wọ́ sì ni pé kán kàwé, ó ṣe pàtàkì o, kán kàwé, kán dẹ̀ ní sùúrù, kó má sáré àsájù. Ntọ́nà máa ń fún wọn máa dé, wọn débẹ̀. Sọ̀rọ̀ mi, ntọ́nà máa ń fún wọn máa dé, wọn máa débẹ̀. So kán kàwé ló ṣe pàtàkì o, ló ṣe pàtàkì o. Ìwé ló ti bí ọ̀pọ̀lọpọ̀ sì ń dìde báyìí o. Nínú àwọn major artist tá a ní káàkiri all over the world sí, ẹ rí pé touch of education ó wà nínú life wọn lórí fíìmù tó ń ṣe lórí. Take a look at Fẹ́mi Adébáyọ̀, ẹ wo Afọláyan, ẹ wo Fúnkẹ́ Akíndélé, ẹ wo Ṣọlá Kòsọ́kọ́ Àmínà, ẹ wo Dàmọ́lá Ọlátúnjí and so many of them.
Fúnkẹ́ Akíndélé.
Ẹ rí pé education yẹn ń wọ̀n lára wọn lórí àwọn iṣẹ́ tí wọ́n ṣe. So màá advice wọn pé kọ́kàwé, kọ́kàwé, kọ́kàwé dé, á support wọn láti ẹ̀kọ́ débi tí wọ́n fẹ́ dé.
Ẹ ṣe gàṣà, ẹ pẹ́ fún.